Èmi yóò máa fi ìbùkún fún ọ lójoojúmọ́, ìwọ nìkan lónìí. Ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ọkàn mi yóò máa fògo fókọ rẹ. Olúwa ọ̀run ayé, ẹwà rẹ̀ yí ayé ká, fògo fókọ rẹ. Mo jẹ́wọ́, mo jẹ́wọ́ rẹ, ìwọ nìkan lolúwa, kò sẹ́lòmíì lẹ́yìn rẹ. You are beautiful.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni máa Ísírẹ́lì, a gbé ọ̀gá fún àkókò yìí, àyàn lógo fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Nínú ayé wa gbogbo, a gbé ọ̀gá fún àánú ìwọ Ọlọ́run. Ìtarígbà ní èní. A gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run Ísírẹ́lì, ìwọ Ọlọ́run tí ò yí padà. Ìwọ lágbára ńlá, ọba tó pọ̀ nípa ti agbára. Ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ la fi gbogbo ògo fún, ìwọ la fi gbogbo ìyìn fún, ìwọ la fi gbogbo agbára fún. Ìwọ la bá ní ṣe òdi ọ̀run ńlá, ìwọ Ọlọ́run tí ń bá wa ṣe, ìwọ tí ń bá wa gbé ìrìn àjò ayé wa gbogbo. Ṣèbí ìwọ ni Ọlọ́run wa, ìwọ ni ẹlẹ́dàá wa. Ìwọ ló ṣó gbogbo ní ohun gbogbo. Ìwọ ló ń pa á mọ́, ìwọ ló ń dá wa sí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá àtààbò tó péye àti wá gbára ẹ lórí ayé wa. Ẹ̀mọ́ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Lórúkọ Jésù, Olúwa gba ìyìn. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la wojú rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ la wojú rẹ̀ fún àánú. Jésù, náwó agbára rẹ̀. Ẹ̀mọ́, náwó agbára rẹ̀. Ẹ̀mọ́, náwó agbára rẹ̀. Ṣe ìyanu lónìí. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbéga. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. A ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé o. O ṣé o, ṣé o, ṣé o. Alágbára, o mà ṣé o. Jésù, ṣé o. Màá yìn ọ́, màá yìn ọ́. Jésù, ṣé o. Alágbára, o mà ṣé o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Ayọ̀ máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa.
Kábíyèsí ńlá, ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyì, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ó ṣé bàbá mímọ́, ọba onílé ayọ̀, ẹgbéga. Ó ọba ẹlẹ́rù níyì, ẹgbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ó ṣé bàbá, ọba onílé ayọ̀, ẹgbéga. Ọba ẹlẹ́rù níyì, ẹgbéga. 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 Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà ṣeun o. O ṣeun lórí ilé mi bàbá. Kí ni fi san oore rẹ fún ọ? Kí ni fi san oore fún ọ? O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun o. Mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ìyìn, ọpẹ́ ló yẹ ọ́. Jésù ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Alágbára ńlá. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run, mo gbé ọ ga. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù mà ṣe o. Ẹ̀rù jẹ́ létí òkun Fáráò mà ṣe bàbá. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti parí rẹ̀. Jésù ṣe o. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé sá? Ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé sá? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé sá? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé?
Jésù ó mà ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Jésù ṣeun. Mo gbé ọ̀gá Ọlọ́run ìmọ́lẹ̀. Mo yàn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ò ṣeun. Bàbá mímọ́ ò mà ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ò mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ohun tó fẹ́ ṣe inú ayé mi kankan, Olódùmarè bẹ̀rẹ̀ rẹ̀. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ohun tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe nínú ayé mi kankan, Olódùmarè bẹ̀rẹ̀ rẹ̀. Ní kankan ní kò ní kíákíá, ní wẹ́rẹ́wẹ́ kò ṣe. Ohun tó fẹ́ ṣe nínú ayé mi gangan, ẹ̀mí mímọ́ ó yá bẹ̀rẹ̀ rẹ̀. Ìbẹ̀rẹ̀ ọdún ló wà yìí. Lórúkọ Jésù, ohun tó fẹ́ fi ayé mi dá, àrà tó fẹ́ fi ayé mi dá, Ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀. Má jẹ́ n dúró pẹ́. Orúkọ Jésù, ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi kankan, ẹ̀mí mọ́ lórúkọ Jésù ó yá bẹ̀rẹ̀ rẹ̀. Má jẹ́ n pàjò pẹ́ fún mi. Orúkọ Jésù, ohun tó fẹ́ ṣe nínú ayé mi, nínú ayé àwọn èèyàn yìí, orúkọ Jésù dáadáa, màkàlẹ̀ àbá ó sàkàlẹ̀ àbá. Orúkọ Jésù, ẹ̀mí mọ́ bẹ̀rẹ̀ rẹ̀, ó yá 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 bẹ̀rẹ̀ rẹ̀. Ọba Ọlọ́run gbàdúrà ohun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ̀, ohun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé ọmọ rẹ̀ nínú ọdún yìí, ohun tó fẹ́ ṣe nínú ìrìn àjò rẹ̀, ó fẹ́ ṣe nínú ilé rẹ̀ ṣẹ́. Ẹ porúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tó fẹ́ ṣe nínú ayé mi, ẹ̀ má bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi, ẹ̀ má bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tó fẹ́ ṣe nínú ilé mi, ẹ̀ má bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tó fẹ́ ṣe nínú ilé mi, ẹ̀ má bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run gbàdúrà o, ohun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ̀ lónìí, nínú àdúrà inú ọdún yìí, Olúwa bẹ̀rẹ̀ rẹ̀ lórúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ rẹ̀ orúkọ Jésù dáadáa. Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo agbára tó ń dí èmi lọ́wọ́, gbogbo ipá àti òkùnkùn, ìgbìmọ̀ òkùnkùn tó ń dí mi lọ́wọ́ ní ohun tí o fẹ́ ṣe nínú ayé mi, ẹ̀mí mọ́ lórúkọ Jésù, ó yá bà agbára náà jẹ́. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, gbogbo ète òkùnkùn tí ń dí ayé mi lọ́wọ́ fún ohun tó fẹ́ ṣe nínú ayé mi, ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ bà agbára náà jẹ́. Ohun tó fẹ́ ṣe nínú ayé àwọn ọmọ mi, ohun tó fẹ́ ṣe nínú ayé, ẹ̀mí mọ́ parí rẹ̀. Ó yá, ó yá, bẹ̀rẹ̀ rẹ̀ lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ, tó fẹ́ ṣe nínú ayé ọmọ rẹ, orúkọ Jésù dáadáa, ẹ̀mí mọ́ parí rẹ̀, bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tó ń dí mi lọ́wọ́, mo kúrò. Ohun tó ń dí ayé mi lọ́wọ́, ohun tó ń dí ọ̀nà mi lọ́wọ́, orúkọ Jésù, ẹ̀mí ẹ̀ mú kúrò. Gbàdúrà lónìí, ohun tó ń dí ọ lọ́wọ́ ohun rere, ohun tó ń dí ọ lọ́wọ́ àṣeyọrí, ohun tó ń dí ọ lọ́wọ́ ìbùkún, ohun tó ń dí ọ lọ́wọ́ ìgbéga, ní orúkọ Jésù, ohun tó ń dí mi lọ́wọ́, ẹ̀mọ́ mú kúrò wájú mi lónìí. Orúkọ Jésù dáadáa, ohun tó ń dí mi lọ́wọ́, ó yá gbàdúrà. Ohun tó ń dí mi lọ́wọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó gbé omi yẹn dání, mo fẹ́ kó mo fẹ́ kó mo fẹ́ màá ya omi yẹn sí mọ́. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, màá jẹ́ kí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà tàbí London yẹn, you can use it before 12. Ní ìrọ̀lẹ́ yìí, nígbà tí mo lọ, tí mo lọ, mo bu omi, mo ṣe bu omi yẹn, mo wá gbọ́ ohùn Ọlọ́run. Ọlọ́run sọ fún mi pé ó ní kò ń ṣe omi yẹn ni, èmi bẹ́ẹ̀ mi náà ṣe ń bu omi yẹn. Ó ní kò ń ṣe omi yẹn, ó ní ìgbọràn ọbẹ̀ ni. Hallelujah. Ohun tó lọ́wọ́ sọ fún mi ìrọ̀lẹ́ yìí ni o, pé kò ń ṣe omi yẹn gan àti nílò tí ń wẹ̀ ni. Òyìnbó ń yí omi sórí gbogbo ìgbà, àti ní kọ́ ló ti ń wẹ̀ o. Ó ní kò ń ṣe omi yẹn gan, ó ní ìgbọràn ọbẹ̀ ni. Ó ní ìgbọràn ọbẹ̀. Ó ní kò ń ṣe omi yẹn, ó ní ìgbọràn ni. Lọ ṣe nǹkan báyìí, ìgbọràn ọbẹ̀ ni. Ọlọ́run lè fọwọ́ kan without that water. Bẹ́ẹ̀ ni ohun tó sọ fún mi ìrọ̀lẹ́ yìí ni bẹ́ẹ̀ mi náà ṣe ń bù ú, mo ṣe ń bu yẹn gbà. Ó ní kò ń ṣe omi yìí, ó ní ìgbọràn ọbẹ̀ ni, pé kó ń sọ fún ẹ kó o ṣe nǹkan kó o gbọ́.
Ọlọ́run adé sọ pé lọ ṣe nǹkan, á wò pé bí wà gbọ́ àbí ò ní gbọ́. Arákùnrin tó ránṣẹ́ wá sọ fún arákùnrin tó ránṣẹ́ yẹn, kò yẹ kókó jẹ́ ń bẹ̀ yẹn ló máa pa. Ó yẹn ò lè pa, ṣùgbọ́n ìgbọ́ràn bẹ̀ ni. Ohun tó sọ fún mi nu, ó rán wòlíì kékeré níṣẹ́, ohun tó bá ti débẹ̀, má jẹ nǹkan kan o, má ṣe nǹkan kan. Ṣé oúnjẹ ló fẹ́ pa ni? Ìgbà tó lo oúnjẹ yẹn tán, ṣèbí ó lo ikùn ẹ̀kún kẹ́kẹ́kẹ́ ni. Ó yọ ikùn ẹ̀kún bọ́ọ̀lì, ó jẹun tó sì dìde. Oúnjẹ yẹn ò pa lójú ẹsẹ̀. Tí Ọlọ́run ò bá sọ pé òun á fi ìdájọ́ fún tí tó rán kìnìún tó jẹ́, kò sí nǹkan kan, yóò jẹ oúnjẹ yẹn, yóò délé, yóò yò délé ni. Ṣùgbọ́n ìgbọràn bẹ̀ ni pé lọ jókòó jókòó yẹn, ìgbọràn bẹ̀ ni. Kì í ṣe omi àtẹnikọ́ ló ti ń wẹ̀, kò ti ń yí omi sórí látijọ́ yìí. Bẹ́ẹ̀ ni, ìgbọràn bẹ̀ ni. Lọ wẹ̀ ní odò kó torí rẹ̀ bọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn ìgbà tó ṣe, lẹ́yìn ìgbà tó kò wọnú omi míì, ó ti Némánì ó ti ń wọnú omi kó tó wá bá, ó ti ń wọnú omi lọ látijọ́ yẹn. Ṣùgbọ́n ìgbọràn bẹ̀ ló mú ìyanu wá. Ìgbọràn bẹ̀ ni o. Wọn tó lù wá sọ fún mi rọ̀lẹ́ nìyẹn o. Bí kò ń ṣú mi, ìgbà tó bá ń lọ mú nǹkan báyìí wá, lọ ṣe nǹkan báyìí, ìgbọràn pé o tiẹ̀ ṣe yẹn, you act in that manner. Olúwa sọ nǹkan fún ẹ, ó sì ó dẹ̀ ṣe. Ìyẹn ni ìyanu bẹ̀ àti agbára bẹ̀. O gbọ́ràn. Ó ní tó bá jèrè gbọ́, tó bá gbọ́ràn, wàá jèrè. Bẹ́ẹ̀ ni, if you hearken to the voice of your Lord your God, if you hearken to the voice of your Lord your God. So màá gbá, màá ya omi ẹ sí mọ́. So ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mi ní kẹ́ sákò nú àdúrà o. Ẹ lọ yí omi ẹ sórí, kẹ́ wá padà wá. Àdúrà náà ni, àdúrà bẹ̀ náà nìyẹn, àdúrà bẹ̀ àti gbọ́ràn bẹ̀. Hallelujah, hallelujah. Psalm 90, no, Psalm 39, Psalm 39. Mo fẹ́ kó ka Psalm 39 yẹn. Orúkọ Jésù, Olúwa jọ̀ọ́, jẹ́ n rí ìyanu rẹ sẹ́. Ẹ̀mí mọ́, mo fẹ́ rí agbára ńlá, mo fẹ́ rí ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹ̀mí mọ́, mo fẹ́ rí agbára ńlá, mo fẹ́ rí ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹ̀mí mọ́, mo fẹ́ rí agbára ńlá. Yadaba osaili kali pauli stali kalia mali pauli stili kalia pauli stalia. Lórúkọ Jésù, mo fẹ́ rí agbára ńlá. Ma il apralo sikaliabo. Mo fẹ́ rí agbára ńlá. Rakita liprado sikatalia. Mo fẹ́ rí agbára ńlá. Mọ̀rọ̀wọ́ tayabọ̀. Mo fẹ́ rí agbára ńlá. Ọlọ́run, gbàdúrà. Mo fẹ́ rí agbára ńlá. Lórúkọ Jésù, mo fẹ́ rí agbára ńlá. Lórúkọ Jésù, mo fẹ́ rí agbára ńlá. Ọwọ́ agbára Ọlọ́run, mo fẹ́ rí agbára rẹ lónìí. Mo fẹ́ rí agbára inú ayé àwọn èèyàn yìí. Mo fẹ́ rí agbára lórí iṣẹ́ mi sẹ́. Ní orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó bà lé ọ. Ọwọ́ agbára Ọlọ́run kó bà lé ọ. Ọwọ́ agbára Ọlọ́run kó bà lé ọ. Ọwọ́ agbára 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 kó bà lé ọ. Ọwọ́ ìṣẹ́gun kó bà lé ọ. Ọwọ́ ìtúsílẹ̀ kó bà lé ọ. Ọwọ́ ìdáǹdè kó bà lé ọ. Ní orúkọ Jésù, ọwọ́ agbára kó bà lé ọ. Ọwọ́ ìtúsílẹ̀ kó bà lé ọ. Rakatayaba lampredokataya lasiketelebo malike brada. Mo gbàdúrà lọ́wọ́, ọwọ́ agbára kó bà lé ọ. Ọwọ́ ìṣẹ́gun kó bà lé ayé rẹ. Ní orúkọ Jésù, gbogbo ìdè jádànù. Àyà pàṣídà àyà pàtídàlẹ́gò tídàyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún àwọn tó wà Nàìjíríà tó lọ́pọ̀lọpọ̀ tó ń wá gbé ẹ̀sìn parí kí ẹ̀ máa ya omi ẹ̀ sí mọ́ wà lọ lo ẹ̀yìn yòókù kò ní tó bá ti wo time tákòókò wà fún ọ. Wọ́n ṣàdónú àdúrà yẹn, gbàdúrà yẹn tán. Hallelujah. Gbàdúrà yẹn tán, gbàdúrà yẹn tán. Hallelujah. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn àtẹ̀bí tẹ́ wà ní London, so you can able to just do whatever you want to do and come back again. O tó bá sì wọ̀ pé o lè yí sórí ẹ kó ṣá act in faith, act in faith, act in faith. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó pọ̀ nípa àti agbára, agbára ńlá tó wọnú omi, tó wọnú Báísédà, tó mú ìyanu wọbẹ̀, agbára ńlá tó wọnú omi lọ, tó sì ṣe ìyanu, èyí tó tú ìdè, èyí tó já ìdè. Ó agbára ńlá tó wọnú omi náà, èyí tó mú Námánì sàn. Ìwọ Ọlọ́run, ìwọ ló fẹ́ mọ, ìwọ ló mọ tó fẹ́ fomi yìí ṣe.
Ṣùgbọ́n result ẹ̀ làwa fẹ́ rí. Èsì ibẹ̀ làwa fẹ́ gbà. Bá a bá ti gbọ́ràn tá a ṣe. Ìgbà tó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kó mú ẹ̀jẹ̀ kan fi sí etí ẹnu ọ̀nà gbà wọn, ẹnu àbáwọlé, tó sì wọnú omi yẹn. Ẹni tẹ́ wà lọ́sítírélíà náà, you are get the water too. You get the water, you are just hearing it. Get the water, use it. Tó fi ẹ̀jẹ̀ Jésù tó mú ẹ̀jẹ̀ náà tó ikú rí wọn kọjá, àrùn sì fò wọ́n dá. Bẹ́ẹ̀ ni ìwọ Ọlọ́run ó mọ tó fẹ́ fún mi ṣe, mi ò mọ̀, ṣùgbọ́n a gbọ́ràn, a sì tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Ọwọ́ ńlá tó nà sínú omi yẹn gan, ọwọ́ náà mo wá béèrè bí gbogbo àwọn èèyàn kan rí ọwọ́ náà lórí ayé wọn, gbogbo èèyàn kó rí ìṣẹ́gun náà lórí ayé wọn, gbogbo èèyàn tó sì gbọ́ràn kan sì rí ìtúsílẹ̀ lórí ayé wọn. Ọlọ́run Ísírẹ́lì, mo fẹ́ kó wọnú omi lọ, mo fẹ́ kí agbára àjíǹde àti agbára ìtúsílẹ̀ kó wọnú omi náà. Wà gbá ńlá, wà gbá ńlá tí ń borí ogun, wà gbá ńlá tí ń tú ogun, tí ń bogun jẹ́, wà gbá tí ń mú ìwòsàn wá. I said, I will make heed to my way, that I sin not with my tongue. I keep my tongue to the burden where the wicked is there before me. He said, I was done with silence. I heard my peace. Even from good, my sorrow was stirred. My heart was hot within me when I merged the fire burning. Then they spake with my tongue. The Lord make me to know my end and measure of my day, what it is that I may know how to frame my end. For thou hast made my day as the end breaded, and my age as a nothing before thee. Verily every man has his best state altogether vanity, Selah. Say, surely every man worketh in vain. Sure, surely they are disquieted in vain. He said, he has sharpened up the riches, and knoweth not who shall gather them. And now, Lord, what wait I for? My hope is in thee. Deliver me from all the transgression. Make me to know that reproach of the foolish. He said, I was dumb, I opened not my mouth because thou did it. Remove thy stroke away from me. I should consume by the bowels of my hand. When I would rebuke the does correct man from iniquity. For thou knowest his beauty to consume away like mirth. Surely every man is vanity, Selah. Hear my prayer, O Lord, and give ear unto my cry. Behold thy peace at my tears. For I am stranger with thee, and a sojourner as all my father were. Oh, spare me, oh, spare me, that I may recover strength before I go hence and be no more. Oh, spare me. The Lord God of heaven spare you. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Ìṣẹ́gun ńlá tó ń mú ìwòsàn wá. Ìṣẹ́gun ńlá tí ń já gbogbo àmìkámì. Agbára tí ń tú ìdè, agbára tó sì ń wòsàn. Agbára tí ń já, lórúkọ Jésù, kó wọnú omi yẹn lọ. Ọwọ́ Ọlọ́run, lórúkọ Jésù, kó wọnú omi yẹn lọ. Lórúkọ Jésù, kó wọnú omi yẹn lọ. Ìṣẹ́gun náà mo ní kó rí. Ìtúsílẹ̀ mo ní kó rí. Ìdáǹdè kó rí. Agbára ńlá lórúkọ Jésù tí ń pa ogun rẹ́, tí ń ba gbogbo àbákàbà ìmọ̀kímọ̀ òkùnkùn. Agbára tí ń tẹ̀lé èèyàn jáde. Rákàpàrú zekele pólíkárì pósítàyàbá. Gbogbo agbára kágbára tí ń tẹ̀lé ẹni jáde, tí ò fẹ́ kí iṣẹ́ ṣẹlẹ̀, tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kí èèyàn lu àlùyọsẹ́. Gbogbo agbára tí ń dá ayé ẹni padà. Ẹnìkan, arábìnrin kan, fẹ́ kó múra dáadáa, bẹ́ẹ̀ kó ṣàmì rẹ, kó ṣàmì rẹ, káàmì rẹ kó lágbára, kó má bàa bọ́ lulẹ̀ pàápàá. Bóòrì àbáwò sàtáyàbò. Mo gbàdúrà, agbára kágbára tí ń tẹ̀lé ayé ẹni, gbogbo èèyàn kíyàn tí ń fi ojú àṣetì bá ayé ẹni rìn, Gbogbo agbára tí ń fojú òkùnkùn bá ayé ẹni jáde, agbára kágbára tí ń bá ayé ẹni rìn àjò, gbogbo ìpinnu òkùnkùn àti àbá rẹ̀ ní orúkọ Jésù, ó yá kó wọlé lọ. Ọlọ́run omi ìrè rí kàtàlù zada, kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá. Ọwọ́ agbára rẹ lórúkọ Jésù tì í bọ̀ ọ́ yíyà kàtàyàbà. Ọwọ́ agbára rẹ kó wọnú omi yẹn lọ. Ọwọ́ agbára rẹ kó wọnú omi yẹn lọ. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ kó wọnú omi yẹn lọ. Ọwọ́ ìdáǹdè rẹ kó wọnú omi yẹn lọ. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó ṣe é jẹ́ wọ́n jèrè ìgbọ́ràn ìyanu. Wáyà bàbá sàtáyàbà lónìí lórúkọ Jésù, kí ayé rẹ kó ní ìṣẹ́gun. Mo ní ayé rẹ kó ní ìṣẹ́gun. Mo ya omi yẹn símọ́, ẹ̀mí yà símọ́. Mo pàṣẹ ọ̀rọ̀ sínú omi náà lórúkọ Jésù, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú bẹ̀ lọ. Ní orúkọ ègún àtìpè ó parẹ́ lónìí. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú ó bàjẹ́. Gbogbo ọwọ́ ọ̀tá lórúkọ Jésù ó sọnù. Lítà yababo kàtà, ìwọ bọ́ lọ́wọ́ ogun o. Ní orúkọ Jésù, ogun èèyàn ò borí rẹ. Ó bẹ̀tàlíà, ohun tí ń ṣẹlẹ̀ lójijì, háì màtídà bàbó sàtà, ìtí ń gbẹ̀mí sọnù róbè làtúndàgàbà, ohun tí èèyàn ò rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, màtídà bàbó sàtà, èyí tí ń ṣẹlẹ̀ lójijì sí ayé ẹni lórí rẹ lónìí, ó bàjẹ́ ní orúkọ Jésù. Ó gbòmìnira. Olúwa tú ọ sílẹ̀. Olúwa jẹ́ ọ nídè. Olúwa tú ọ sílẹ̀. Olúwa jẹ́ ọ nídè. Ó pàtí àdàbà lípradó tayi màsídà gàbàyàbà ní orúkọ Jésù. Olúwa tú ọ sílẹ̀. Ò ní lulẹ̀, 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 ò ní lulẹ̀. Ẹni tó bá pe ẹlẹ́dàá rẹ sínú igi, ẹni tó bá pe orí rẹ sínú igi, ẹni tó pe orí rẹ sínú igi, tó ní tóun bá gé igi yìí kí ìwọ náà kó bó igi ṣe ń lọlẹ̀, kí ìwọ náà kó lulẹ̀. Ẹnikẹ́ni tó bá pe orí rẹ, tó pe orí rẹ sínú igi, tó pe orí rẹ sínú igi, tó pe orí rẹ sínú igi, tó pe orí rẹ sínú, tó ní bóun bá ti ń gé kínní yìí kí ìwọ náà kó máa lulẹ̀, lórúkọ Jésù, miura tí dàbà bó tàyàbà màríàdàbà, mo ní iṣẹ́ wọn kó dà lé wọn lórí lórúkọ Jésù, kí ìwọ náà kó ní ìṣẹ́gun. Agbára jíǹde gbé ọ ró, agbára jíǹde gbé ọ ró, agbára jíǹde gbé ọ ró, agbára jíǹde gbé ọ ró. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo fẹ́ kó mọ̀ pé iṣẹ́ kíṣẹ́ wà o. Mo ti rí ẹni tó yẹ pé ó lọ rí odidi màlúù tó lọ rì mọ́lẹ̀. Iṣẹ́ mo ti rí ẹnìkan náà tẹ́ pé ó nílé wọn lọ mú ẹran wọn, ó mú ẹran wọn pa sínú pálọ̀. Ṣé kí èèyàn pa ẹran sínú pálọ̀? Ṣé kò sí nǹkan tó ń ṣe mẹ́? Mú ẹran wọn pa sínú living room. Ẹran wọn, àwọn tó ń ṣe gbogbo kíní ẹ yóò ní nǹkan tó ń ṣe ni. Wọ́n ní kó bu omi òun jẹ́jà. Wọ́n ní kó bu omi tó Ọlọ́run dẹ̀ sí fẹ́ rí nǹkan lórí ẹ̀. Ń jẹ yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹ lẹ́nu. Lórúkọ Jésù, àánú kó dájú fún ọ. Àánú kó dájú fún ẹ. Ẹnìkan ẹnìyẹn tó jẹ, àánú kó dájú fún ẹ. Àánú kó dájú fún ọ kó rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Ẹ̀yin tẹ́ wà ní tẹ́ wọ́n bá wà àkókò tákòókò tí ò sí fún ẹ, wọ́n tó bá wù àkókò wọ́n ṣe dúnú àdúrà o, àṣẹ ń gbàdúrà lọ. Wọ́n tó àkókò bá ṣe wà ṣáà jókòó. Sọ pé àkókò yẹn ṣáà kó o sì lọ kó o padà wá. Hallelujah, hallelujah. Kó o lọ kó o padà wá. Wọ́n tó bá dẹ̀ sí ní àwọn ẹbí ẹ̀ náà, I still have more time ní ẹ màá sì gbàdúrà sílẹ̀ kan sí ẹ o. Ẹ màá sì gbàdúrà lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n wọ́n tó wá fẹ́ lọ lò títí lọ lò ó. Ó gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà, mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba bàbá mímọ́, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà, mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà, Mósè iṣẹ́ síwájú Fáráò. Ohun tí Ọlọ́run rán ló sọ fún Fáráò. Fáráò sì lè fi ṣe nǹkan kan. So ohun tí Ọlọ́run rán mi mo sọ. Bẹ́ẹ̀ ni gbogbo pápá tí ń lérí, gbogbo ìmọ̀kímọ̀ tí ń lérí, ẹ lọ mú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ lọ tẹ bá ti lè mú, ẹ lọ mú. Ó gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá ìwọ bàbá mímọ́. Ó gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá ìwọ ọba. Ó gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá ìwọ ó bàbá mímọ́. Ó gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá ìwọ bàbá. Ó gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Ó gbé ọ̀gá ìwọ lọ́ba. Bàbá mímọ́. Ó gbé ọ̀gá Mẹ́sáyà. Kábíyèsí ó gbé ọ̀gá lórí wa. Bóyá ó gbé ọ̀gá lórí wa. Bóyá bóyá lórúkọ Jésù. Bóyá ó gbé ọ̀gá lórí wa lọ́ba. Bàbá mímọ́ ó gbé ọ̀gá lórí wa lọ́ba. Orúkọ Jésù, ẹ̀mọ́ lórí ọ̀rọ̀ mi dìde. Ẹ̀mọ́ lórí ayé mi dìde. Mo fẹ́ ṣe àṣeyọrí nínú ọdún yìí o. Olúwa, mo fẹ́ ṣe àṣeyọrí nínú ọdún yìí. Fẹ́ kí ìyanu mi kó ṣẹlẹ̀. Olúwa, mo ti dúró pẹ́ o. Máyà parí parí síra ọjọ́ ń lọ. Màá ìlàbà ó sàkálì àbá ó sàìdàbà. Ó dá kó o ṣèyanu ayé mi. Ó dá kó o mú ìyanu jáde lórí ayé àwọn ọmọ mi. Ó dá kí ìrìn àjò mi kó já sáyọ̀ ní ọdún yìí. Ó yẹ kí n ṣàṣeyọrí oríire gbogbo. Borúkọ Jésù, Ọlọ́run, ọjọ́ ń lọ. Olúwa, dìde nítorí ayé mi sẹ́. Gbogbo ẹ̀tọ́ mi tí ayé gbẹ́sẹ̀ lé, gbogbo ẹ̀tọ́ mi tí ayé tó mú dání ní kàlẹ́ àbáwùsà táyàbà, ohun àmúṣògo mi tí ayé dì mọ́wọ́, borúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Èmi náà fẹ́ rí ìyanu. Borúkọ Jésù sẹ́, èmi náà fẹ́ rí ìyanu. Mẹ̀sídà bá urka pauri sídà. Èmi náà fẹ́ rí ìyanu. Borúkọ Jésù, èmi náà fẹ́ rí ìyanu. Ọlọ́run, gbàdúrà, èmi náà fẹ́ rí. Mo fẹ́ rí ìyanu agbára. Mo fẹ́ rí ìyanu ògo. Mo fẹ́ rí ìyanu ẹwà rẹ sẹ́. Ọlọ́run, gbàdúrà porúkọ Jésù mi tó wà sẹ́ pé ìwọ náà fẹ́ rí ìyanu ọdún yìí. Olúwa, jẹ́ kí n rí ìyanu agbára. Olúwa, jẹ́ kí n rí ìyanu ògo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe mọ̀ pé nǹkan téèyàn ò ní kò mọ̀? Kí n tó wá sílùú òyìnbó, màá máa sọ fún yín pé báwo bẹ́ẹ̀ ń ṣe rí, báwo bẹ́ẹ̀ ń ṣe rí, báwo ni ìlú yẹn náà ṣe rí, báwo lèyẹn ṣe rí. Ṣé òun wò bẹ́ẹ̀ yẹn? Èmi ò kú mọ̀. Àtọ̀sí ilé tó ń wo múfì, wọ́n máa wọ ṣé báwo, torí pé mi ì tí ì dé bẹ́ẹ̀ ni. Nǹkan téèyàn ò ní, wọ́n máa pé báwo ló ṣe rí. Wọ́n náà porúkọ Jésù, ẹ jẹ́ kí n mọ̀ yanu. Ǹjẹ́ èmi náà fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. Èmi náà fẹ́ mọ̀ ìyanu Olúwa. Olúwa, èmi náà mo fẹ́ kó fáyé èmi náà dára. Ẹ má jẹ́ máa wò lásán, má jẹ́ máa yìn, má jẹ́ lásán. Ẹ o, ẹ o, ẹ owó ojú oorun kò ṣe ná o, Olùgbàlà. Ìwọ lálàgbà wí mi ò bá mi ṣe kó yọjú. Orúkọ, ẹ jẹ́ kí èmi náà mọ ìyanu. Orúkọ Jésù, ẹ jẹ́ kí n mọ àṣeyọrí. Kí láyé fi ń dùn ọ́, tẹ́ kí láyé fi ń jẹ ọ́ yà tó ò ní? Kí lẹ kó o ní tí ayé ò gbà kó o ní lásẹ̀?
Kí lẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́ tí ayé ò fẹ́ fi lé ọ lọ́wọ́? Ó mà sí tàtàtàtàtà yàrá. Kí ni àkókò ń gbà lọ́wọ́ rẹ lọ? Èmi náà fẹ́ mọ̀ ọ́n. Olúwa, èmi náà fẹ́ mọ̀ bó ṣe rí o láti lọ́kọ láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ mọ̀ ọ́n láti bímọ láyé o. Mo fẹ́ délùú òyìnbó tó yẹ pé yẹn ló ń gbàdúrà fún. Mẹ́súdà gàbàgàbàgàbà. Èmi náà fẹ́ lówó o. Màsídà gàbàgàbà. Èmi náà fẹ́ mọ ìfọ̀kànbalẹ̀. Ọmọ náà gbàdúrà o ní orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Ó yá, pé orúkọ Jésù. Kí ire kó dọ́wọ́ rẹ sẹ́. Kí ire ayọ̀ kó dé. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lára mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lára mi o. Mo dúpẹ́. Ire, ire o. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ire, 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 ire o. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, mo fẹ́ mú ayọ̀ ní ọdún yìí, mo fẹ́ mọ àṣeyọrí. Èmi náà fẹ́ mọ̀ ọ́n. Èmi náà fẹ́ ṣoríire ní ọdún yìí. Ah, èmi náà fẹ́ gun ọkọ̀ tó dáa. Èmi náà fẹ́ gbélé ayọ̀ sẹ́. Èmi náà fẹ́ gbóhùn rere ṣe. Àwọn tó kún ń gbèsè tó ń ṣe wọn lórí méjì, orí kan náà náà ni. Kò yẹ pọ́n jábọ́ látọ̀run, wọ́n bí wọn náà ni. Ẹ ò mọ̀ ń wà báwù sàtáyàbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ rántí mi sí rere. Èmi náà fẹ́ ṣe rere. Sọ fún Ọlọ́run ẹni tó ṣẹ̀dá rẹ ni kò fọ̀rọ̀ ayé rẹ lọ. Èmi náà fẹ́ níwèé ìgbélu. Ah, èmi náà fẹ́ kó orin tí ayé fi ń dùn mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fẹ́mi náà. Ẹ gbà fẹ́mi náà kémi náà ṣàṣeyọrí ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà, ẹ gbè mí níjà, kẹ́ ẹ gbà fún mi. Kẹ́ ẹ mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́, ẹ fi mí ọkàn balẹ̀ sẹ́. Morúkọ Jésù, ìyà ò gbúdọ̀ jẹ mí, Ọlọ́run alààyè. Òṣì ò gbúdọ̀ ta mí sẹ́. Ayé ò gbúdọ̀ ṣe ẹ̀yẹ́ mi. Ọlọ́run, porúkọ Jésù mi tó wà sẹ́. Kí àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ ayé rẹ lọ. Kí àmúbọ́ kó jáde. Àyà Paul Saida, morúkọ Jésù, kí àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ mi lọ. Ọlọ́run, mo fẹ́ ṣe àṣeyọrí o. Ọlọ́run, mo fẹ́ ṣe àṣeyọrí lọ́dún yìí o. Ọlọ́run, mo fẹ́ ṣe àṣeyọrí lọ́dún yìí o. Ó yá, orúkọ Jésù, èmi ò gbà mọ́ ní orúkọ Jésù. Eléyìí ò bá mi mu mọ́. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, eléyìí ò gbúdọ̀ tẹ̀lé mi jáde mọ́. Ọlọ́run, gbàdúrà. Mo fẹ́ ṣe àṣeyọrí. Mo fẹ́ ṣe àṣeyọrí. Olúwa, mo fẹ́ ṣe àṣeyọrí. Olúwa, mo fẹ́ ṣe àṣeyọrí. Olúwa, mo fẹ́ ṣe àṣeyọrí. Bẹ́ẹ̀ kò gbórí mi òkè. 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 Borúkọ Jésù. Mo fẹ́ kó gbórí mi òkè. Ó yá, ó yá, ó yá. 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 Màkàkà pàkàtà. Mo fẹ́ ṣe rere sẹ́ ní orúkọ Jésù. Mo fẹ́ kó dáa fún mi ní ọdún yìí. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó ṣe rere sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má gbàgbé mi. Ẹnìkan náà, I say begin when you have your testimony. If you don't call me, text me. Somebody also text me, say hallelujah.
I received my permanent resident yesterday. That's another thing to give God the glory. Somebody text this today. Ẹnìkan náà nìyẹn. Ẹgbẹ́ ọwọ́ náà dá lóhùn. Say, "I received my permanent resident yesterday." So ìwọ náà testimony ẹ, ìwọ tó bá náà ti gba tiẹ̀ tiẹ̀ fi ránṣẹ́. Ìwọ náà pọ̀ ẹ̀yin ó gbọ́n, ẹ má gbàgbé mi. Ẹnìkan náà pè tó ní ó wí ní mílíọ̀n yẹn. Ìyá bọ́nú ayé ẹ o. Ìyá bọ́nú ayé ẹ o. Ẹ má jẹ́ ra àwọn Olódùmarè. Ẹnìkan wí, ẹnìkan wí, mi ní kó máa ta lọ́tò, mi ní kó máa lọ ta lọ́tò pé lọ́tò ní báyìí ẹ jẹ́ máa ta àwọn máa ṣáwó lù. Èmi believe pé ẹni tọ́lọ̀ máa ẹ̀ arábìnrin kan mo gbọ́ tó ẹ̀ ń ṣe tó ń tà, kì í ṣe tó ń sáré. Not him that runneth, not him that willeth, is God that showeth mercy. I was sitting down many years ago. Wọ́n lè gbé náà ní ọmọ arábìnrin yẹn ní màmá òun pè òun ni. Mo gbọ́ story yẹn fraternity yẹn sọ. Ó ní màmá òun pè òun ni pé kó lọ wá wo. Ó ní màmá òun pè pé, "What are you doing at home?" Ó lóun wo òun kàn ń wo tẹlifíṣàn. Màmá yẹn ní máa bọ̀ lọ́dọ̀ òun, pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó wá bá òun wo TV. Lọmọ yẹn kó lé, ọmọ 21 years ńgbà yẹn ní lady yẹn. Ó ló dẹ̀ kó lé, ó ń drive lọ sọ́dọ̀ màmá ẹ̀ ní gáàsì tán, ní gáàsì tán. Lórí pé à jẹ́ kó ra gáàsì. Ló dẹ̀ rí wọn tán tí gbogbo wọn ń ju owó sí. Kí ló ń ju owó sí ń bì? Lòun náà bá jù ú sí ní tiẹ̀ bá gbà ó jù ú lù, òun náà gbé síbẹ̀. Bó ṣe ń gbé ọ̀pọ̀lọpọ̀ ní gbé owó tó yẹ kó fún ìyàwó ọ̀gán, ó lọ ń gbé bẹ̀. Owó tó yẹ kó fún àwọn ọmọ ẹ̀ máa mi fi jẹ búrẹ́dì, ó lọ ń ṣamọ́. Tọ́lá ò bá pè ní tiẹ̀, ọkàn ṣàṣàkúṣà ni o. Ìbùkún Ọlọ́run ní múni là, òun ni ó dàbùkún lù ọ́. Kò ṣe gbà tó bá ń ta owó tó yẹ kó ọmọ ẹ fi jẹun, ó yẹ jáde máa ta ní ń jẹ lọ́tọ̀. Tọ́lọ́run ò bá kọ́ ọmọ ẹ, ọkàn ń ta lásán ni. Ẹn tọ́lọ́run bá fẹ́ gbé bùkún lọ́wọ́ ọmọ arábìnrin tó dédé rìn, ó rìn, ó rìn jẹ́jẹ́ tiẹ̀ lọ ní nǹkan bọ́ọ̀lù, ìbùkún yàlú. Bẹ́ẹ̀ ni gbogbo yẹn bẹ́ẹ̀ sì pé àwọn tó, "How are you? How are you? I love you. How are you?" Orúkọ jẹ́ ẹ jẹ́ ń ṣe é ní ọdún yìí. Èmi náà fẹ́ mú rere. Ẹ má jẹ́ ń jìyà. Ẹ má jẹ́ ń jìyà sẹ́. Ẹ má jẹ́ ó sì mú mi olódùn. Èmi náà fẹ́ mọ bó ṣe rí. Èmi náà fẹ́ mọ̀. Ẹ jẹ́ mọ rẹ́nu ọdún yìí. Ẹ jẹ́ kó orí mi gbọ́rọ̀ Olúwa sọ rẹ́nu ọdún yìí gbáre. Mẹ̀súdàgà bàbàbà màsí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Orúkọ Jésù, orúkọ orí mi gbáre. Èmi gbà gbáre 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 o, bàbá mímọ́. Èmi gbà gbáre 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 nínú ọdún 2018, nínú ẹbí, láàrin ọ̀rẹ́, lórílẹ̀‐èdè iṣẹ́. Wọ́n sọ pé àwọn èèyàn ń gbàwé ìgbélu wọn, wọ́n láwọn èèyàn ń bímọ, wọ́n lọ́kọ. Èmi ń gbọ́ gbáre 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 o, máa rí tèmi gbàṣẹ́. Èmi ń gbọ́ gbáre gbáre gbáre. Ó yá, èmi ń gbọ́ gbáre gbáre gbáre. Kọ́lọ́run kó fún ọ ní tirẹ̀ sẹ́. Èmi ń gbọ́ gbáre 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 nínú ọdún yìí. Èmi ń gbọ́ gbáre. Ó yá, fún mi ní tèmi, Olódùmarè ńlá. Èmi ń gbọ́ gbáre gbáre gbáre. Wàrí tiẹ̀ gbàṣẹ́. Mi ń gbọ́ gbáre gbáre gbáre. Ó dìnnà kọ́ pé kò ọ̀sẹ́. Èmi ń gbọ́ gbáre lórúkọ Jésù. Máa rí tèmi gbàṣẹ́. Èmi ń gbọ́ gbà. Ó yá, tiẹ̀ ò ní gbé. Ó yá, èmi ń gbọ́ gbáre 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 lórí ọmọ mi. Èmi ń gbọ́ gbáre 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 nínú ọdún iṣẹ́. Èmi ń gbọ́ gbáre gbáre gbáre. Wá rí tiẹ̀ gbàṣẹ́. Èmi ń gbọ́ gbáre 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 nílé ọkọ yẹn sẹ́. Èmi ń gbọ́ gbáre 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 lórí aya rẹ sẹ́. Èmi ń gbọ́ lórúkọ Jésù. Wá rí tiẹ̀ gbà ó. Èmi ń gbọ́ gbáre gbáre gbáre. Ó yá, gbà tiẹ̀ sẹ́. Èmi ń gbọ́ gbà. Ọlọ́run tí ń béèrè kó pín tiẹ̀ kò rọ́ṣẹ́. Èmi ń gbọ́ gbà. Ó yá, ó yá, tí ò gbúdọ̀ sọnù. Èmi Gbàṣẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Kó mú lé ọ lọ́wọ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Gbogbo ọ̀tá tí ń di lọ́wọ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Gbogbo ọ̀tá tó ló ti sẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Kán wọlé lọ lórúkọ Jésù. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ọ̀nà ayé rẹ kó là. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Wárí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbàrí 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 nínú ọdún yìí. Èmi ń gbọ́ gbàrí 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 lórí ọmọ rẹ o. Èmi ń gbọ́ gbà gbàrí gbàrí. Wárí tìrẹ gbà. Ó di dandan ní gbogbo májẹ̀mú tó di lọ́wọ́ kó bàjẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Má rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàrí. Óyá óyá. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá, gba tiẹ̀ sẹ́. Lórúkọ Jésù. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Má rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàrí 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 nínú àdúrà yìí. Èmi ń gbọ́ gbàrí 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 lórílẹ̀‐èdè iṣẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Má rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàrí. Óyá óyá. Rádà sátà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá, gbàrí ayé rẹ. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Gbàrí ayọ̀ rẹ sẹ́. Èmi ń gbọ́ gbàrí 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 nínú ọdún yìí ni. Èmi ń gbọ́ gbàrí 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 nínú oṣù yìí. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Wárí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbà. Óyá óyá. Wárí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá, gbàrí ayé rẹ. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Lọ́wọ́ Ọlọ́run kò gbà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá, mú lé wọn lọ́wọ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá, gbàrí ayé rẹ sẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó wá rí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Óyá, gbà tirẹ̀. Èmi ń gbọ́ gbàrí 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 ní kankan. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Orúkọ Jésù, ẹ fún mi tèmi náà. Tí àwọn èèyàn bá ń bímọ, Olúwa, èmi náà fẹ́ bí tèmi. Tí àwọn èèyàn bá ń lọ́kọ láyé, ó dán kémi náà wọn lórí méjì ṣe bí wọn náà ló dá wọn ló dá mi. Ò ní gbàgbé èmi náà ni o. Ò dẹ̀ kí n sojú ìṣáájú èèyàn. Jẹ́ kí rẹ́ kàn mí, jẹ́ n ṣàṣeyọrí. Orúkọ Jésù, dí àbùkù rẹ lé mi lórí. Ọ̀nà àbáyọ kó là fún mi. Má jẹ́ ń jẹ́rò ẹ̀yìn mọ́. Má jẹ́ ń jẹ́ ní lẹ́lẹ̀. Ó yá, gbé orí mi ókè. Ó jẹ́ kí ọwọ́ mi kó yọ jáde. Mi gbọ́dọ̀ ráwọn oore mọ́. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Ó ẹ gbà tàwọn ọmọ mi fún wọn. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dèrò ẹ̀yìn. Ráyà bàbá sídà kàbáyà lórílẹ̀‐èdè yìí, mà sídà gàbáyà. Mi gbọ́dọ̀ jẹ́yàn lásán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fa orí omi òkè o. Wáyà pàrọ̀ sáìdà kálíàbà. Ò bá lánàá rẹ kó gbàdúrà kó pinre kù ọ lọ́dún yìí. Ó yá, kí o ké kí Ọlọ́run kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́. Ó yẹ gbà tèmi fún mi. Mà ìdàbà kúndàyàbà mà ìrà kálíbà usatayaba lòpẹ́dọ̀ kò pìlì gíga lẹ́nsìndẹ̀lẹ̀ kìtẹ̀lẹ́bò mà yẹ̀ndà kàpẹ́rù sídàyà. Orúkọ Jésù, gbogbo rẹ tí mò ń lé, ẹ mú mi bá. Gbogbo rẹ tí mò ń wá, ẹ mú lé mi lọ́wọ́. Gbogbo rẹ tí mò ń fẹ́, ẹ jẹ́ n rí. Óyá óyá o, ẹ jẹ́ n rí tèmi gbà. Ẹ jẹ́ n rí tèmi gbà. Ẹ jẹ́ n rí tèmi gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan ó dà pé nítorí tiẹ̀ lọ́rọ̀ wọn sẹ́rí kó wẹ kó kán wẹ omi ọ̀tá ó ń kùn, wọ́n ń kùn, wọ́n ń kùn, wọ́n ń kùn o, wọ́n ń kùn, wọ́n ń kùn. Hallelujah. Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́. I don't know why tó fi ń kùn. Wọ́n ń kùn, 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 wọ́n ṣáà ń kùn, wọ́n ń kùn. Mo rò pé ẹnìkan bóyá Ọlọ́run ṣàṣìyánú ayé ẹ lónìí ní ṣá. Wọ́n ń kùn, wọ́n ṣáà ń kùn, wọ́n ń kùn, wọ́n yìí wọ́n ń kùn. Ọlọ́run ó pa wọ́n lẹ́nu mọ́. Ẹ̀kan ń kùn lásán ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó pa wọ́n lẹ́nu mọ́. I know something must be something great happen in the life of somebody.
Èyí tó ń mí tán tán ń kùn tán lérí. Bẹ́ẹ̀ ni. Mo gbàdúrà, ẹ jẹ́ kí ẹ gbá orúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ jẹ́ kí ọ̀nà là fún mi ṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ jẹ́ kí ọ̀nà là fún mi ṣẹ́. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe. Ẹ jẹ́ kí ọ̀nà là fún mi ṣẹ́. Ẹ jẹ́ n rí ṣe. Ẹ gbà kan mò ń lé kí mi lè sùn mọ́. Mo kó má bọ̀, kó má bọ̀ ni mò ń rò. Gbàtà tó ń dọ́jọ́, tó ń dọ́jọ́, tó extend ẹ̀ mi, mo ṣe ranjú lẹ̀ rí tí mo lè sùn. Mo kàn ń ronú. Bẹ́ẹ̀ ni gbà, Ọlọ́run, má jẹ́ kí ní ìbọ́ o, má jẹ́ kí ní ìbọ́ o, má jẹ́ kí má jò bọ́ o, má jò bọ́ o. Ẹ porúkọ, ẹ jẹ́ rí tèmi ṣe. Nǹkan tí ò da ìgbà tó máa fún gbogbo tó wá kolú ẹ pé kò ní jẹ́ tiẹ̀. I'm sorry o, òyì tó máa gbólú ẹ olú onímọ̀ nǹkan kan. Orúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ jẹ́ ojú tèmi bọ́ sí fún mi. Ẹ kíákíá, Ọlọ́run aláàyè, mi ì fẹ́ ṣe ẹrú ẹgbẹ́ mọ́ o, mi ì fẹ́ dèrò ẹ̀yìn mọ́ láyé. Orúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ gbà fún mi kí ẹ ní ọ̀nà ìyá, ẹ jẹ́ rí ṣe nínú ayé ìkan tí mo wá. Kò ń ṣayé méjì, ayé kan ni. Àkúdà ayá, èmi ò mọ̀, Bíbélì ò sọ bẹ́ẹ̀ fẹ́ mi ń tèmi. Kúdà kàpá ṣáìdà káàtà yàrá bẹ́ẹ̀ wọ́n gbà tí èèyàn bá ti kú, lẹ́yìn yẹn ìdájọ́ ló kù. Èmi ò mọ nǹkan tó ń jà kúdà ayé tèmi mọ̀ tí mo wá. Ọba dayaba bó sàtàyàbà, ẹ jẹ́ rí tèmi ṣe. Mo orúkọ Jésù dáadáa, ẹ jẹ́ rí tèmi gbà, ẹ jẹ́ rí tèmi dìmú láyé. Mo orúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi ṣe, ẹ jẹ́ rí tèmi gbà, ẹ jẹ́ rí tèmi dìmú láyé. Mo orúkọ, ẹ jẹ́ rí ṣe. Ẹ jẹ́ pín kò mi, ẹ pín oko ayé mi. Ẹ jẹ́ kí ọwọ́ mi kó tẹ̀rí, ẹ jẹ́ kí ọwọ́ mi kó gba ire, ẹ jẹ́ kí ríre mú o. Tèmi ò gbúdọ̀ bọ́, tèmi ò gbúdọ̀ gbé, ìgbúdọ̀ dèrò ẹ̀yìn. Ẹ jẹ́ kí n mọ rere láyé. Ọlọ́run, ẹ jẹ́ kí èmi náà kú oríire. Ẹ jẹ́ n jómù kẹ́kẹ́ orúkọ Jésù. Màyàrá bàkàtà yàrá rẹ̀kẹ̀tìlà bradagaba. Orúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi ṣe, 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 ẹ jẹ́ rí tèmi ṣe. Àní gbàdúrà, Olúwa, jẹ́ kí rí tèmi ṣe ní ọdún yìí. Tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bọ́. Àní gbàdúrà, ẹ jẹ́ rí ṣe sẹ́ lórílẹ̀‐èdè yìí sẹ́. Ẹ jẹ́ rí lẹ́kọ́, ẹ jẹ́ rí lẹ́ra. Óyá, óyá, óyá o. Àní ẹ jẹ́ rí lẹ́kọ́, ẹ jẹ́ rí lẹ́ra, ẹ jẹ́ rọkọ̀ tuntun. Màtádà bàgàbà, màtádà bàgàbà. Óyá, óyá, gbàdúrà sẹ́, kọ́lọ́run jẹ́ kó rí tiẹ̀ ṣe. Gbogbo yẹn ń pàṣẹ ẹ̀sáàmù yẹn, ó dẹ́ kí wọn náà kó pàṣẹ ẹ̀ ni. Wọn gbórí méjì wá, ó ti kàwé, ó ti kàwé jìnnà. Wàyí ràbàkàbàyà mẹ̀sùn tẹ̀kẹ̀tẹ̀. Gbàdúrà sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi ní ọdún yìí, ẹ gbà fún mi ní oṣù yìí, ẹ gbà fún mi sẹ́. Ẹ jẹ́ rí tèmi ṣe, ọ̀nà àbáyọ kó là fún mi ní orúkọ Jésù. Óyá, óyá, màsídàwà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Wọ́n tó ti share prayer yẹn, share. Wọ́n tó ti like ẹ̀, just do something. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran gẹ̀ẹ́rì kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran gẹ̀ẹ́rì kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀rẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí. Ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀rẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀rẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ó yá, ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀rẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa, gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò Lórúkọ Jésù, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórí ọmọ rẹ, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórí iṣẹ́ rẹ, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu ara rẹ, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórílẹ̀‐èdè iṣẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórúkọ Jésù, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Nínú ọdún yìí, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, gbàdúrà fáyé rẹ, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, wí tiẹ̀ sẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Nínú ọdún yìí, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Nínú oṣù yìí, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, sọ tiẹ̀ sẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórí owó, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ọ̀nà àbáyọ sẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Sọ bẹ́ẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Nínú ọdún yìí, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ara ò gbọ́dọ̀ ní ọ̀sẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Torí pé o ti pe Jésù, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Torí kò sá fún mi sí àtìrẹ, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ibi ààbò agbára ni, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ibi ìṣẹ́gun ni, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, gbàdúrà, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, wí tiẹ̀ sẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, lórúkọ Jésù, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórí ọmọ, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórí ìwé ìgbélú, ara ò gbọ́dọ̀ ní. Àdúrà ló ń gbà. Ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Lórúkọ Jésù, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, sọ bẹ́ẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Láti lọ́mọ láyé, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Láti lọ́kọsẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Láti lówó, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Láti níwèé ìgbélùsẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Láti ṣàṣeyọrí, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá sẹ́, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó yá, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Má jẹ́ ó nira fún mi. Ìrọ̀rùn ni kó bá dé. Má jẹ́ ó nira fún mi. Ìrọ̀rùn ni kó gbé wá, Olódùmarè. Àti tẹ̀síwájú mi àti ṣe rere. Lord, don't let it be difficult for me. Orúkọ Jésù, kò gbúdọ̀ nira fún mi. Don't let it be difficult to move forward, to increase, to multiply. Tí àwọn èèyàn bá ń ṣe, if people are doing it, if people have having it, ó yẹ kí èmi náà ní. Ó yẹ kó tẹ̀ mí lọ́wọ́, kò gbúdọ̀ ní mi lára láti gòkè. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run alààyè, má jò ó ní mi lára láti dèèyàn láyé. Èèyàn wá o, oríṣi èèyàn wá o. Èèyàn ẹlòmíì kan wà ń bẹ̀ ni, ò ní wà ń bẹ̀ o. Ẹlòmíì wọn kàn fi ń dí rẹ́gẹ́ ni, figure head ni. Orúkọ Jésù, mi gbúdọ̀ jẹ́ èèyàn lásán. Múdà yàbàbò sàtà, ara ò gbúdọ̀ ní mi. Don't let it difficult for me. Don't let it be hard for my life to move forward. Má jò ó nira fún mi láti ṣe rere o. Má jò ó nira fún mi. Má jẹ́ ń jẹ́rú ẹgbẹ́. Dóńbèwú sátálì brota yabo. It's time for God to lift your head up. It's time for the lifter of head to lift you up. Ẹni tí ń gbé orí ẹni sókè, kó gbé orí mi sókè ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá o. Mo fẹ́ kọjá lọ sínú oore mi. Mo fẹ́ lọ sínú ìmúṣẹ ọ̀rọ̀ rẹ lórí ayé mi sẹ́. I want to enter into the fulfilment of your word. Mẹ́kì ìyàtọ̀ kó dé bá mi ní ọdún yìí. Mẹ́kì àwọn èèyàn kó rí ògo orí àtẹ̀wá rẹ̀. Borúkọ Jésù, ara.
Ò gbúdọ̀ ní mí ní ọdún yìí. Èmi ò gbúdọ̀ nínira o. Mandala bàbá kàdá. Ìràkàlì ẹ̀bọ̀ sùn tẹ̀gẹ̀bọ̀. Màtúntẹ̀ kẹ̀ríkàpà. Orúkọ Jésù sẹ́. Ó dán kí ọ̀nà àbáyọ kó là. Ó dán kí ọ̀nà àṣeyọrí kó là fún ayé mi. Orúkọ Jésù, ara ò gbúdọ̀ ní mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan. Gbogbo agbára tó ń fi ayé rẹ tayò, like they are playing games. Ẹnìkan mo rí bí kò ń ṣe pé ayò tí mò ń wò yìí, ẹ máa yò ó. Is it not checkers this? No, is it? I think ayò tó máa ń ta, gbogbo agbára tó ń fi ayé rẹ tayò, ẹnìkan mò ń gbàdúrà fún yẹn o. Like the people are playing games on your life. Gbogbo agbára tó ń fi ayé ẹ tayò, gbogbo agbára tó ń fi ìrìn àjò ẹ tayò. Ẹnìkan arábìnrin yẹn mo mọ̀ ọ́, èmi méjì mo rí orúkọ yín. Ẹnìkan orúkọ ẹ bẹ́ẹ̀ láti tí arábìnrin náà máa gbàdúrà fún yín. Alákọ̀ọ́kọ́ mo tọ́kọ́ rí yín, ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀ ṣe wá, mo tún rí yín again. There's arábìnrin kan tí mo mọ̀ dáadáa mí, mo bí ẹ bá ṣe kọrin yẹn, mo rí bẹ́ẹ̀ pé ẹ̀jẹ̀ májẹ̀mú tí ń jayé yín lógun, the blood of covenant, the blood of covenant tí èèyàn ta sílẹ̀. I pray that Lord God Almighty break it in your life. Every blood covenant, ẹ̀jẹ̀ májẹ̀mú tí a ta muno yababo sataliabo maropelu sekẹtẹlẹbó kàdá, let God destroy them. Ẹ mo wá gbàdúrà fún ẹ̀yin arábìnrin yẹn láti ọwọ́ yín kó gba eré. Tẹ́ bá ti mú nǹkan, tẹ́ bá ti mọ́wọ́ lé nǹkan láti lọ, lórúkọ Jésù, kí àṣeyọrí kó mu. Ẹ̀ńdínlẹ́bù kó pìlú sàtáyàbò mayiri kérababu sàtàlíàbà mẹ́úrìkẹ́ tẹ̀lẹ́kàpà rotika kẹ́ gbọ́ ayọ̀ láyé làdíkà. Arábìnrin, mo gbàdúrà fún àti gbogbo yẹn náà mẹ́úrìkálí pa ó sàtà, that your life begin to feel the blessing of God, that the glory of God for your life. Tabari kí ẹ̀jẹ̀ tá a bá ta sílẹ̀, èyí tí ń di ayé ẹni lọ́wọ́, tí ń mú tí ń gbé ayé ẹni dá, òun ní yaba tó táyà, tí ń dànù ẹni rú, tí ó mú ayé ẹni sójú kan. Tabari gbogbo iṣẹ́ òkùnkùn, every works of the devil, èyí tí ń ja ayé ẹni lógun, tí ò jẹ́ kí yẹn tó gbèsè, arábìnrin yẹn, ìwọ arábìnrin tí mo wà dáadáa yẹn, ní orúkọ Jésù lónìí, ẹ̀jẹ̀ Jésù kò bàjẹ́. Let the blood of Jesus destroy it. Oh, I apply the blood of Jesus over your head. And I apply the blood of Jesus. I apply the blood of Jesus over your head. Mo wá béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí rẹ kó máa ṣàn lọ́wọ́lọ́wọ́ báyìí. I apply the blood of Jesus. I plead the blood of Jesus over your head. Let the blood of Jesus begin to flow. I pray that the blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣàn lórí rẹ. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú kó yí dànù. Ó yá, kó gbáre wa, kó ríre mú, kó rí tiẹ̀ ṣe. I pray for you. Receive the blessing of God. Receive the glory of God. Receive the power of God. Receive the grace of God. Your life will move forward. The Lord will accelerate you. The Lord will bless your life. Ọlọ́run yóò bùkún ayé rẹ. Ayé rẹ yóò gba ìbùkún. Ayé rẹ yóò ṣe rere. Ò ní lulẹ̀. Ò ní jábọ́. Màsídà gàbàgàbà. Lẹ́m̀brẹ́dọ̀ kò pèlìyà. Màsíkà tẹ̀kẹ̀tẹ̀. Màróbè kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ròbèlú sẹ̀kẹ̀tẹ̀. Andala bàbàbàbà. Àyàbàgùtà yàbà. Mẹ̀sùtẹ̀ kẹ̀tẹ̀ yẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I'm going to pray. You read Psalm 35, 39. I will just pray upon the water. If you are coming for the first time, if you are hearing this, get the water. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ ni mo gbọ́. Ìròyìn ayọ̀ ló kanlẹ̀kùn ayé rẹ ṣá létí mi. Tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe fún mi láyé o bàbá. Mo gbọ́ ìròyìn ayọ̀.
Ayọ̀, a good news ni mo gbọ́ kò ní lílé mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe òwò láyé. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Màmá, kí ló gbọ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Àǹtí, kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ nínú ilé mi. Tèmi á dára, tèmi kò ní ìṣòro ṣe. Good news, mo gbọ́ o ìròyìn ayọ̀ láàrin ẹbí sẹ́. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi. Tèmi á dára, tèmi kò ní ìṣòro ṣe. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Ó yá, mo gbọ́ o ìròyìn ayọ̀. Ó yá, o gbọ́ sẹ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀ nínú ọdún yìí. Mo gbọ́ o ìròyìn ayọ̀ lóhun tó ń béèrè sẹ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀, sọ bẹ́ẹ̀. Mo gbọ́ o ìròyìn. I hear the good news. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó ti ayé mi lọ́wọ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó wọnú ilé rẹ wá. Mo gbọ́ o ìròyìn ayọ̀ lórí iṣẹ́ rẹ. Mo gbọ́ o ìròyìn ayọ̀ lórílẹ̀‐èdè tó wà yìí. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, gbọ̀sẹ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, ó wọlé wá. Mo gbọ́ o ìròyìn ayọ̀, mo gbọ̀sẹ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó ti dé. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá. Mo gbọ́ o ìròyìn ayọ̀ nínú ọdún yìí. Mo gbọ́ o ìròyìn ayọ̀ nínú ilé rẹ. Mo gbọ́ o ìròyìn ayọ̀ lórí iṣẹ́ rẹ. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó dé tán. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó wọlé wá. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ọ̀nà àbáyọ là. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, ó yá. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá sẹ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀ ní gbogbo ọ̀nà rẹ. Mo gbọ́ o ìròyìn ayọ̀ nínú ilé rẹ. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, ó yá. Mo gbọ́ o ìròyìn ayọ̀, mo gba good news yẹn. Mo gbọ́ o ìròyìn ayọ̀, receive that good news. Mo gbọ́ o ìròyìn ayọ̀ lágbára Jésù. Mo gbọ́ o ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó wọlé wá. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, ó yá. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, ó yá. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Mo gbọ́ o, mo gbọ́ o ìròyìn ayọ̀, etí rẹ kó gbọ́. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ọwọ́ rẹ kó tẹ̀. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ojú rẹ kó rí. Mo gbọ́ o ìròyìn ayọ̀, agbára jíǹde. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó gbé tiẹ̀ dìde. Mo gbọ́ o ìròyìn ayọ̀, ó yá, ó yá. Mo gbọ́ o ìròyìn ayọ̀. Mo pa ní àṣẹ bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ ṣì ń bẹ. Gbogbo ibi tó ti ń retí ìròyìn ayọ̀. Everywhere that you are believing God for good news. In everywhere that you are trusting God for your good news. I stand before that God tonight. Mo dúró síwájú Ọlọ́run alààyè. Ibikíbi tó ti ń fẹ́ gbọ́ ìròyìn ayọ̀ yìí lórúkọ Jésù mídà pérako talabara. Màníǹde ló pèrèdó tatayaba. Riketeli ó satulagaba. Maura beul sekelia. I pray, receive it now. Let the good news come to you. May you hear that good news. Kó gbọ́ ìròyìn ẹ̀. Ó yá, ó yá, ó yá, gbogbo agbá títí lọ́wọ́ ni mo kọjú kọ lónìí. Ní orúkọ Olúwa, ó ní orúkọ Olúwa, a ó ṣẹ́gun wọn. Mi rú tàbí abó kàpáyà. Every power Holding that blessing from you, every power holding the good news from your life, today in the name of Jesus, we come against that power. Mo pàṣẹ, agbára náà kó wọlé, ìròyìn ayẹ kó débọ̀ o. Ó sàtáyà, mo ní kó gbà á, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. I'm going to bless the water once again. Father, in the name of Jesus, I'm doing it because of people that just joining in or the people that are connecting in English section by 6. My Lord and my God, I bless this water. You say, "What water are you talking about?" I say, get a bucket of water. I want you to use that water today to bathe yourself without no soap, no soap, no soap. Don't use any soap. No, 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 no soap. Má lo ọṣẹ kankan sí. Kàn wẹ̀ àní bó dẹ̀ ṣe ń wẹ̀ yẹn, kó máa pẹ̀jẹ́ Jésù lérè ẹ lórí. Tó bá wẹ̀ tán, kó máa wò kọ́tọ́ lọ́run ó ṣe. Ìwọ náà máa ká tíyẹn bá gbàdúrà, kó máa wo Ọlọ́run. Ọlọ́run, mo máa ń wò ó, kí ló ṣe o? Ká wo nǹkan tí ó máa ṣe. Ọlọ́run, mo ya omi yẹn sí mímọ́. I cover that water in the blood of Jesus. Mo ya omi yẹn sí mímọ́. Agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Olúwa, tí ọwọ́ agbára bọ́nú omi yẹn. Olúwa, tí ọwọ́ ìṣẹ́gun bọ́nú omi yẹn. I release the power of God upon that water. I release the blessing of God upon that water. Ọwọ́ rẹ yẹn mo fẹ́ kó tì bọ̀. Ọwọ́ agbára ńlá mo fẹ́ kó tì bọ́ ní omi yẹn. Ọwọ́ ìṣẹ́gun mo fẹ́ kó tì bọ́ ní omi yẹn. Ọwọ́ agbára kó bá mi tì bọ́ ní omi yẹn. Ọwọ́ ìṣẹ́gun kó bá mi tì bọ́ ní omi yẹn. Ọwọ́ agbára kó tì bọ́ ní omi yẹn. Ọwọ́ ìṣẹ́gun tì bọ́ ní omi yẹn. Let that water receive the power of God. Receive the power of God to move your life forward. Let the water receive the power of God to break the yoke. In the name of Jesus. Agbára jíǹde kó bà lé omi yẹn. Agbára ìtúsílẹ̀ kó bà lé omi yẹn. Let the power to set free, let the power to deliver enter into that one. As you obey, may you experience the power of God. As you obey, may you experience the glory of God. Bó o ṣe gbọ́ràn, kó o jèrè ìgbọ́ràn. I said it earlier on as I was putting the water. I said the Lord told me, not the water, it's the obedience to it. He said, not the water. Kò ń ṣe omi yẹn gan. Ìgbọ́ràn yẹn pé you they say do this and you do it. That's why he said, whatever he say to you, do it. Ohun tó bá sọ fún yín kẹ́ ẹ ṣe o. That's the where the miracle lies. The miracle lies in obedience to God. In obedience to the word of God. Ibi tí ìyanu bẹ̀ wà nìyẹn. Àìmọye ìwẹ̀ téèyàn wẹ̀, ẹni àìmọye ìwẹ̀ lódò, àìmọye ìgbọ́ràn yẹn ni. I pray, may you receive the blessing. Maya pauri zada yabo takata yaba. May you receive the blessing. May you receive the God's glory. Ẹnikẹ́ni tó gbé ọwọ́ lé orí rẹ lónìí. Anyone that put his hand upon you. Ọwọ́ tí mo ohun tí mo gbọ́, màá dákẹ́. Tó bá jẹ́ ọ̀rọ̀ family, mo máa ń dákẹ́ ni. If anything concerning family, I like I even I don't get involved except God say this. If I'm praying for you and I know that anything that involve his family in it, I put my hand quickly out of it. Except God, because God loves family. He loves God, he loves family so much. But ọwọ́ kan mò ń wò lórí ẹnìkan yìí. Ọwọ́ tó sì wà lórí ẹ yàtọ̀. Ọwọ́ tó sún ọwọ́ tó wà lórí ẹ yìí. Ọwọ́ tó wà lórí ẹ, this hand upon you. Tí bá ní kọ́lọ́run gé ọwọ́ yẹn, kọ́lọ́run kó fi àdá sí kó ná ọwọ́ yẹn dànù. Á kàn ẹ́ náà bẹ́ẹ̀ ni. Bá ní kọ́lọ́run kó mú àdá kó bá ń bẹ dànù, yóò kàn ọ́. Torí ọwọ́ tó gbọ́wọ́ lórí ẹ, ọwọ́ tó gbé ọwọ́ lórí ẹ, ó súnmọ́ ẹ dáadáa. Ẹnìkan mọ̀ ń gbàdúrà fún yẹn o. Ọwọ́ yìí, ẹ̀mí mọ́ bá ń gbé kúrò. Remove every evil hand from you. Now, Olúwa gbé ọwọ́ rẹ lórí. Ẹ̀mọ́ gbé ọwọ́ agbára ẹ lórí. Ẹ̀mọ́ gbé ọwọ́ agbára ẹ lórí. Ẹ̀mọ́ gbé ọwọ́ agbára ẹ lórí. Ọwọ́ àṣeyọrí bá ń gbélé lórí. Ìwọ ni kò gbé ọwọ́ rẹ lórí. Jẹ́ kí ẹnì kó ṣe rere. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, ẹnì kó gba ìtúsílẹ̀.
Mo sọ fún ẹni yìí lónìí kó gba ìtúsílẹ̀. Mo pàṣẹ ọ̀rọ̀ rẹ jáde ní orúkọ Jésù. Múlẹ̀ ayabo ṣáìdà. Ọwọ́ yìí, gbé ọwọ́ yìí kúrò. Bá ń gbé ọwọ́ ọ̀tún lé ẹni yìí lórí. Kó ṣe látòní lọ. Kó dáa fún látòní lọ. Ọwọ́ yìí ò ní tẹ ayé rẹ rì mọ́. This hand will not put your life down anymore. This hand will not put you down anymore. This hand will not put you down anymore. The Lord will lift you up everywhere you go. In the name of Jesus. Go in this grace of God. I pray over that fruit today. Your life will be fruitful. Mo pàṣẹ èso tó mú dání, ayé rẹ kó ní èso. If you are hearing this for the first time, in this throughout this prayer, we're going to eat a fruit. We're going to eat fruit. You say, why eating fruit? Eat fruit. Number one, it's good for your body to eat a fruit a day. Number two, God will work it out. A miracle. Your life will be fruitful. It's evidence of fruitfulness. It's evidence. Ayé rẹ léso. Mo gbàdúrà kí ayé rẹ kó léso. And I was looking as I was praying, mo yẹn ń gbàdúrà fẹ́nìkan lẹ́ẹ̀kan, mo ní pé ẹnìkan, mo ní wọ́n igi àbí bí ẹ pé ẹ mi fẹ́ dárúkọ èso yẹn, ẹ pé wọ́n pe orúkọ ẹni yẹn síbẹ̀, bí wọ́n á fẹ́ gé kinní yẹn, I mention it, tí wọ́n bá gé kinní, wọ́n bá fi lè gé kinní yẹn, ẹni yẹn náà, òun náà ń lọlẹ̀ pẹ̀lú ẹni. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, kó má jẹ kinní yẹn mọ́, pé àwọn ti sọ pé kàtó ń pè nǹkan sí ni o, ẹ má jẹ ń jẹ mọ́, máa jẹ lọ, kò ní àwọn fún. Mo gbàdúrà lórúkọ Jésù. Múndàyà bàbá sàtáyà. I pray that your life be fruitful. I pray over the water. It's two water now. That water, you don't touch that water. That's one water you don't touch. You don't touch, you keep the water as long we are fasting and praying. You just keep that water beside you until we finish the prayer before you use that water. But there's one water you use every day. There's one water you use every day. I mean, if you are believing God for the fruit of your womb and you are trusting God for, I bless the water every day coming on this prayer like so every day you have that water. So you have a lot of water here. Now, that's one water, leave it until we finish the prayer. Until we finish that prayer, you use the water. And also there's handkerchief and what is again, and there's oil. Remember, you anoint the front of your house today and decree the blessing. The first day in the week, the first day in the week, you blessed in front, you go, you anoint your house. You anoint and decree. And the last day of the week, you anoint your house. Father, I cover that oil with blessing. You acting by faith and miracle happen. Can God work it out without all using this? Yes. You can't limit God with oil and fruit and water. He can do more than that. He can work it out without touching anything. Maya Baba, that's my God. Ó lè ṣe láì kẹ́ kókó ògbà gbomi wá. Ó lè fọwọ́ kàn láì lómi. Gbogbo ọ̀nà gbà á. Gbogbo ọ̀nà gbà Ọlọ́run alààyè. But we act by faith. Mandinde bosutayaba. We connect by grace. Today that the miracle of God be upon your life. Mejuteke Paulo Zagade, Merodegele Lembredo Copelia. The Lord wipe away your tears. In the name of Jesus. The Lord wipe away your tears. I was looking at your birthday. I think I've done with that. Hallelujah. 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 The Lord wipe away your tears. In the name of Jesus. Okay. Lord Almighty, I pray the date of birth of everyone. And gbogbo àwọn tó ń gbé pálí tó ń kàn gbé ọjọ́ orí lé wọn lọ́wọ́, ọjọ́ orí lọ́ní, my year is this. But èrè ọjọ́ orí wọn rí lórúkọ Jésù, dá ọjọ́ dá èrè padà fún wọn. Ọjọ́ orí rẹ múndàyà bá tàyàdà kò ní èrè nú. I'm so so age, but kò ní èrè ń bẹ̀. Ojú ẹ kó age yẹn ti ṣe kò tí ì ṣe. Some people say, "Oh, my age is this. I'm so so." What is your age? I'm this. Mo jù ẹ lọ, mo jù ẹ lọ. Ire tó yẹ kó wà nípò jù lọ kò sí ń bẹ̀. I pray kí ire kó wọnú ọjọ́ orí rẹ lọ. O ò ní gbọ́jọ́ orí lásán, o ò ní dàgbà yà, o ò ní di màmá yà lórúkọ Jésù. Dáyà bí olùsí kàtàyàbò mi ò rò tekele abó kápáyàdá. I cover you in the blood of Jesus. Gbogbo agbára tó ń kún o, gbogbo èèyàn tí sì wà ń lérí o, mẹ́ńtòkò pátá yaba tó ní pé báwo ni tiwa ṣe jẹ́, Olúwa ló rán mi níṣẹ́ o, Olúwa ló pè wá mẹ́ǹsì kátàyà, ó sì fi ẹ̀jẹ̀ rà wá. Gbogbo agbára tí ń kùn tí sì ń lérí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì ni mo wà. Mìlú sàtìrà pọ́ríà Miurukata yada. Lositilia. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. I'm here in the name of Jesus. Let every power that contrary silent and silent forever. In the name of Jesus. Gbogbo agbára tí ń lérí, gbogbo ohunkóhun tí ní òun jà ní orúkọ Jésù, mo pe idà Ọlọ́run sọ̀kalẹ̀. I ask the sword of the Most High God. Idà Olúwa, idà ìṣẹ́gun. The sword of the Lord, the sword of victory. Idà Olúwa, idà ìṣẹ́gun. Mìírí kàtàlí prodagaba. Kó wá àwọn ọ̀tá mi rí. Let it search all my enemies. Let it search them in the name of Jesus. Maya Paul Sanda Rekapuro Salipolia Reketekebo Masikata ẹnikẹ́ni tó bá gbọ́wọ́ ibi rikatili bó sàtàyàwá ní orúkọ Jésù sínú ayé yìí rápà sínú ayé wa lónìí ní orúkọ Jésù kí idà Ọlọ́run alààyè kó wá rí lónìí. Rí Paul Saida, let the sword of the Lord search such person in the name of Jesus. You are free and you are delivered. Go in the grace of Jehovah God. Go in the power of God. In the name of Jesus, you are moving forward. You are going higher. You are blessed and highly favored. The glory of Jehovah God will shine upon you. Go in that blessing. Go in that favor. In Jesus' name, we pray. Can I hear that amen very well? Can I hear that amen very well wherever you are? Say that amen very well. Ṣe àmín yẹn dáadáa. Yeah, ṣe àmín yẹn dáadáa. Ó ti ó yá béèrè nǹkan tó ask God for what you need. Today, there's no more prayer today. Tomorrow, begin tomorrow. Tomorrow's schedule is 3 o'clock, 5, and also 6. You know, the 5 one run into 6, right? Let me see 5. So those that don't speak Yoruba, they don't. So that's tomorrow's schedule, 3, because I know you are going to church tomorrow. So it's 3, and I also am going to be in the church. And if you are in the area that you don't have a place of worship, you can come to worship us. In Laurel here, our address is 3450 Laurel Fort Meade or Fort Meade Road, Suite 200, Laurel Professional Building in Laurel here. If you don't have a church, a place of worship, you can come and worship us and come and enjoy the God's blessing. Hallelujah. 3, 4, 5. And also, if you are in the Maryland, I want, if you are in the area, anytime that I know if you have your church, is I believe stay in your church. I don't believe running around is the key from one place to other. Shopping, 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 shopping. You are turned to church to a shopping mall. Let me shop this place. For you to ask Holy Spirit, where do you plant me? You are shopping all around. The Lord will, Jehovah God, will save you from shopping, shopping. Hallelujah. I encourage everyone, if you are in the area, in this every second Saturday of the month. If you are in, I'm talking to everyone that is in the area here. Every second Saturday of the month, I want you to come. If not those people that are far away, I should have put, don't come on live on that day. But because of those people, because many of us, you can come to the place. It's easy for you to drive. Take a step. You want to sit down at home and begin to do your internet, doing your Facebook. There's nothing bad, but if you have a chance, why not come to the place? And also, it's just for that day. And go back to your church and worship and serve there. Go back to your church and worship and serve. Serve there. Hallelujah. So you come and worship on every second Saturday of the month. Àkókò ayọ̀ mi ni mo ní ìgbàgbọ́ pé májẹ̀mú Ọlọ́run yóò wà lórí ẹ. The Lord will break the yoke of your life by 9 p.m., 9 a.m. In the morning, and at 9 a.m. you come, you pray, and that Jehovah God will touch you. So the Lord will bless you. Go in God's blessing, go in God's grace. And if you can fly, fly down. You take a step of faith. Hallelujah. The Lord will bless you. The Lord will increase you. And the Lord will favor you. My Father, I deliver to them what you deliver to me. And I say to them, everyone that is hearing me, no matter what have been troubling their life, Ohunkóhun tó bá dààmú ayé wọn, tó yẹ pé ohun tó sọ fún mi ó ní agbára tó sì borí ogun ayé wọn, mo pè jáde lónìí. Gbogbo èèyàn tá a dè ní orúkọ Jésù, anyone that is bound, whether you are bound by poverty, shame and disappointment, I deliver what God delivered to me to you, that you are free. You are delivered. You are free today. Go in that liberty. Go in that freedom. Go in that liberty. Jesus deliver you. Jesus set you free. Let your life receive it. In Jesus' name we pray. But the grace of Lord Jesus Christ, the love of God, and His Spirit, Holy Spirit, be with us. Enjoy the goodness of God and return with your testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. You are blessed. So see you tomorrow by God's grace at the same time, 3, 5, and 6. That 3 is 8 o'clock in London, 9 o'clock in Nigeria. I think I'm right. And also 5 is 10 o'clock in London. Hallelujah. Maybe 11 o'clock in Nigeria. Hallelujah. And 6 o'clock, maybe 12. So God bless you. Look at the time. Look at the world time. The Lord will bless you. Hallelujah.
Beyond description, ẹwà rẹ̀ kọjá ọgbọ́n orí. You are wonderful beyond comprehension. Ìyanu rẹ̀ kọjá òye.